Ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀bá Elédùmarè. Ẹ̀ á ní pé eré ta kù lọ́nà báyìí, òun náà ló kúkú jẹ́ ká pẹ́. Ẹ àwa pẹ́ sówó, apẹ́ sọ́lá, apẹ́ torí pé kí ẹ̀mí wa kó lè gùn ni. Adéjọkẹ́ Bákàrè lórúkọ títí mi lónìí. Ẹ̀ á tún ní gbọ́ngbọ́n nú lórí ètò Ká Ṣàlàyé. Ìyá ìyálájẹ́ àwọn òwe gèlè lẹ́nu àbá pè wọ́n ní ìyálóde.
Gbogbo ọ̀wẹ̀dà ní jàre.
Ọ̀wẹ̀dà ó sì
Ẹ kú jókòó, ẹ kú déédéé wò yí gbogbo ojú tó ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé ni lórí Kaftan TV. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ máa bá ọ bọ̀.
Àti bàbọ̀ náà ní jẹ́ pé a ti bọ́ sínú oṣù tuntun, oṣù November. A máa sọ pé happy new month.
Oṣù 111, oṣù 11, ah, oṣù ayọ̀ ni.
Ìfà wọn ní pé ṣe ìpá bá ní pé 1 plus 1 ó máa jẹ́ 2.
22.
Ṣùgbọ́n November ó wá jẹ́ 1 1, 11 ni, 1 1 ni.
Ọlọ́run.
Ẹ nípa títẹ̀mí, oṣù ohun ọ̀tun ló máa jẹ́ fún gbogbo wa pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Gbogbo tá a ti ń lé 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 láti January àbí látìgbà tán ti bí wa, ṣe àpá àwọn ogun kan wọ́n jùyàn lọ lọ́jọ́ orí. Àwọn ogun kan wọ́n jọ dọ́gba ni. Àwọn kan sọ̀rọ̀ pé àwa gan jù wọ́n lọ. Gbogbo bó ṣe wá kó lè kógun náà lè jẹ́, bóyá àrìnà kó ogun ni, bóyá fọwọ́fà ogun ni, bóyá délé bá ni, Bóyá jogún bá ni.
Bóyá àdélé bá ni. Bóyá jogún bá ni.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè, inú oṣù November yìí, ogun ọ̀run àfinájó gbogbo ẹ̀dá.
Àmín, àmín.
Tẹ̀mítẹ̀mí ni mo bá wálé ní. Wọ́n ti pọ̀ sí mi lára láti on the first. Wọ́n ti pọ̀.
Ṣé tiẹ̀ rí one
No, 31st wọ́n ti pọ̀ sí mi lára. A ṣe crossover sí on the first.
On the First.
Ní àwọn prophet mi Ọláníyàn ti pọ̀ sí mi lára.
Ó dà bẹ́ẹ̀.
Ogó ti pọ̀ sí mi lára. Mo gbé wá ní ti kíni ní tẹ̀sọ́tẹ̀sọ́ ní báyìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé oṣù November kan máa ń pè ní last minute miracle. Orúkọ last minute miracle tó máa ń pè yẹn kò fi bẹ́ẹ̀ dùn mọ́ mi nú púpọ̀. Ó better kakúfẹ̀ kan kó tán ráúráú ni. Miracle ní gbogbo ọ̀nà.
Gbogbo ọ̀nà.
Ní gbogbo ọ̀nà ni, kì í ṣe pé ó kù péréte, mo fẹ́ bọ́ sóṣù kejìlá ni mo wá gba miracle yẹn, àbí mo fẹ́ bọ́ sí 2022 mo wá gba miracle, kò dùn dáadáa.
Ṣé tiẹ̀ rí 11? Ṣe mọ̀ pé oṣù November 11 ni? One kan, one kan, ó jẹ́ one méjì. Ṣé wá rí one àkọ́kọ́ yẹn, ó ti kó gbogbo ibi, ó ti sọnù.
Ó ti kó dànù.
Ṣe rí one kejì yẹn, ó kó gbogbo ayọ̀, Bẹ́ẹ̀ ló ṣe máa Bẹ́ẹ̀ ni.
Ó kó wọlé ni. Bó ṣe bó ṣe wà nìyẹn. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. A tún wá ní kàfíyàn kan sọ nípa àwọn oríire lọ́lọ́kùn òjọ̀kan lórí ètò Ká Ṣàlàyé. A máa ń ṣe àjọyọ̀ àwọn olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé nínú oṣù yìí, a máa ń dárúkọ wọn. Gbogbo àwọn oṣù November pátápátá, ó wà lára mi mo lè jókòó yìí, ó wà lára Ọláyínká bó ṣe jókòó yìí, ó wà nílé yín, ó wà lọ́dọ̀ yín.
Ó wà nílé tiyín náà. Àbí ẹ̀yin gangan ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin gangan ni, àbí ó wà ní agodo wa ń bíbá tá a bá ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀, á ní pé nǹkan ṣàwàdà kan ẹni ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Ilé la ti ń kọ́ṣẹ́.
Mo tún fẹ́ fàwàdà kan kún ni. Wọ́n ní tí a bá dé, ó ṣe jẹ́ pé nínú ilé, wọ́n máa ń pè wọ́n ní ọkọ lolórí ilé, òun ni baálé, òun lolórí aya, wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá di ọ̀rọ̀ pé tá bá dé church, obìnrin ló máa ń pọ̀ jù ní church. Wọ́n fojú inú kan wò pé ṣó túmọ̀ sí pé ọkùnrin jẹ́ olórí ilé, obìnrin jẹ́ olórí nípa tẹ̀mí? Ṣé bẹ́ẹ̀ ni? Àbíkọ́tà bá ní ká tún wá ní ẹ, obìnrin ló kọ́kọ́ rí Jésù, òun ló kọ́kọ́ mọ Jésù, àwa nìyá Jésù. Ìdí nìyẹn tí wọ́n fẹ́ fi àwàdà kan gbé wọlé ní ilé agodo wa ń bì ní Kaftan TV wa ń bì báyìí. Ẹni tó máa ń kùn wá ń panké, pásítọ̀ mẹ́rin kùn kiri yọ̀nù ìyẹn Kó bá wa Adéníkẹ́, mo ló bá mi jẹ́ orúkọ tán ni pátápátá, Adéníkẹ́ Adégòkè.
Adéwọnú Adé.
Mo kọ́ Adéwọnú Adé, mo kọ́kọ́ jù yẹn náà gbà. Èní ni oṣù yìí lọ́jọ́ ìbí wọn. Bákan náà ni ẹni tó ń pò pọ̀ nílé agodo, nílé agbára, tó ń po ohun wa pọ̀, tó ń po àwòrán wa pọ̀, tó ń po píkṣà pọ̀, ìyẹn náà ni Precious Chimdi. Wọ́n ní tata.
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 Papa.
Papa. Mo wá bẹ̀rẹ̀, mo ní kí ni ìtumọ̀ tó jẹ́ pé tata àbí pápá? Ṣé wọ́n là kọ́ bí ọkùnrin ni àbí wọ́n ní nìkan lọ́kùnrin nínú gbogbo? Ó wá lóun ní first son.
Òun ni baálé ilé.
Òun ní baálé ilé.
Dáwùdù.
Kì í ṣe ọkùnrin nígbà tí ilé bá dá là ń sọ, baálé ilé gangan. Happy birthday to you àti gbogbo ẹ̀yin yòókù náà bíi ẹni ìtàn Jẹ́ládé, barrister ẹni ìtàn Jẹ́ládé, happy birthday to you. Wọ́n ti ẹ̀ pọ̀ lọ́lọ́rọ̀ tó yẹ pé àlè máa dárúkọ tó bá ṣe rántí a máa jù ú, tó bá ṣe ń wá A máa jù ọ́ pọ̀.
Honestly, wọ́n pọ̀.
Ó yìí pọ̀ ní wá mi báyìí, ṣùgbọ́n ta kọ́ rántí lórí ètò kíákíá òun là ní ká kọ́kọ́ kí pé gbogbo yín pátápátá lọ́jọ́ bí oṣù November, happy birthday to you lọ́lọ́kun òjọ̀ kan. Oríire náà tí àwọn kan tán wá tún ṣe, àníkàgbàbẹ̀ ká tún yábàá lọ Láti October ṣe pé nígbà tá máa ṣe crossover weekend ní October parí sí weekend.
Ká tún lọ bẹ̀ yẹn náà.
Àwa bẹ̀rẹ̀ November ní ọjọ́ àkọ́kọ́.
Nínú, Ọjọ́ àkọ́kọ́ ní ọ̀sẹ̀, bẹ́ẹ̀ni.
ní Monday Nírọ̀sẹ̀ ọjọ́ iṣẹ́ àkọ́kọ́, àkọ́kọ́ fi ti PDP National Working Committee, wọ́n bẹ̀rẹ̀ bó wọn.
Ah, àwọn yẹn tiẹ̀ wá, wọ́n ní àwọn ti yan àwọn ìgbìmọ̀ tuntun míì. Wọ́n ní ṣẹ̀mọ̀ èmi láìkẹ́ bọ́ ṣe yàn yẹn pé torí pé tí èèyàn bá ti ń ṣiṣẹ́ tó ti ń ṣiṣẹ́, ó máa ń rẹra, bóyá ó ti rẹ àwọn ìgbìmọ̀ ti tẹ́lẹ̀ yẹn. Àwọn ṣẹ̀ṣẹ̀ wá yan àwọn ìgbìmọ̀ míì pé ah, àwọn eléyìí o ní Eagle Square.
Ẹ máa bá kẹ́ bẹ̀rẹ̀ sẹ́.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ní ọjọ́ Saturday ni wọ́n ṣe ìyẹn bẹ́ẹ̀ ni wọ́n parí, Sunday lọ parí gbogbo ẹ̀.
Náà parí gbogbo ẹ̀. Náà náà wọ́n bẹ̀rẹ̀ ní on the 30.
Wọ́n bẹ̀rẹ̀ ní On the 30 Saturday.
Saturday.
Wọ́n parí ní Sunday wípé àwọn ti yan àwọn ìgbìmọ̀ tuntun míì fún ìgbáradì
Sunday. ìbò 2023. Ẹ bọ́yẹn lọ́pọ̀ ń gbáradì fún ìbò 2023 náà, àwa náà wà ní àgọ́dọ̀, àwa ń kalẹ̀ pẹ̀lú yín lórí ká ṣàlàyé, káwa máa ṣàlàyé ohun tẹ́ ẹ fẹ́ ṣe fáráàlú, ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ gbé. Tí ẹ bá wá ṣe ìdájọ́ wo àbí ìjìyà wo àbọ̀nà wo, yàtọ̀ sí pé òfin tó dẹ́ máa ń pín ní máa sábẹ́ òfin àbí kò sówó ìta bá ń lẹ̀, àwọn kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti jẹ gbèsè lẹ̀ káwa tó dé. Àfẹ́ gbọ́, ẹ fẹ́ ká ṣàlàyé pé gbèsè wà ńlẹ̀ àní òsì gbèsè ńlẹ̀. Báwo lẹ fẹ́ yanjú gbèsè tó wà ńlẹ̀?
Báwo lẹ ṣe máa clear tí àwa kẹ̀dẹ̀ táwa tó kù Táwa náà tún máa rọ́nà lọ, tá máa rọ́wọ́ mú nínú ìṣàkóso ìjọba yín yẹn, torí pé wọ́n sọ fún wa pé èèyàn 21 làwọn yàn.
Tí àwa ní wá. Náà yàn.
Olóyìnbó dẹ̀ sọ pé two heads are better than one.
21 lọ́nà náà wá mú.
So 21, ṣe ti rí pé two heads ó better than one, 21 yẹn á better than 1 million yẹn.
Lára Ọlọ́run á fún wọn ṣe.
Ọlọ́run á fún yín ṣe.
Lára àwọn ni national chairman tó jẹ́ Iyorchia Ayu, àti gbọ́ yẹn tẹ́lẹ̀ náà pé dà pé wọ́n fẹ́ ṣe consensus ní gbogbo náà tí ó dàbí kan gbọ̀nà wọlé, kò sẹ́ni tó bá wọn dù ú. Àwọn kan sì wà tó pọ́n bá wọn dù, irú deputy vice chairman láti Òkè Ọ̀yà lọ́yẹn north tó jẹ́ Umar Damagum, wọ́n contest ni, ṣùgbọ́n kádàrá ṣe wọ́n lóore, ọwọ́ wọn ni ó já sí.
Ó bọ́
Bákan náà ni deputy national chairman South, ìyẹn ni Taofik Arapaja, bàbá Arapaja, wọ́n jà fitafita, àwọn wọlé.
Ọlọ́run dẹ̀ ó jà fún
Ọlọ́run fún wọn ṣe ọ̀nà ọ̀n dùn mọ́yàn kan lọ́wọ́ náà bá wọn dùn kó tó di pé wọ́n wọlé. Lẹ́yìn national secretary unopposed ló ń fi wọlé tààràtà. Àwọn kan kì í ṣe àwọn kan ní kádàrúkọ díẹ̀ nu wọn.
Bẹ́ẹ̀ ni, a lè dárúkọ tán.
Tààràtà ni wọ́n wọlé, kò sí wọn bá wọn dùn wọn ní pé ṣàbọ̀ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pọ́n náà mọ̀wé kọjú, a lè sọ pẹ́pẹ́ nǹkan kékeré wọn ti kọ́lẹ̀, kékeré wọn ti kọ́lẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀. Àgbọ̀n gbogbo yín pátápátá tí kádàrá ṣe lóore láti tukọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ní ti sáà tẹ́ máa fi dìbò gbogbogbò, Ọlọ́run á fún yín lọ́gbọ́n àti ìmọ̀ àti òye láti rí i pé ẹni tó dáńtọ́, tó dángájá, tó kójú òṣùwọ̀n, tí ò ní bọ́ bẹ̀, kì í ṣe jẹgúdújẹrá, òun lè máa yàn. Tẹ́ bá dé pẹ́ ìdìbò gbogbogbò náà, Ọlọ́run ní jẹ́ kẹrẹ́ tó máa pé torí mi wọlé, ẹ lọ dàgbòrú àbí. Ọlọ́run ní jẹ́ kí ẹ rí irú ẹ̀. Ìyẹn la máa fi lọ sí ti tó ṣẹlẹ̀ lọ́jọ́ Friday weekend náà nìyẹn náà bọ́ sí, ìyẹn World Stroke Day on the 29 wọ́n ṣe é.
Ọ̀rọ̀ àrùn rọpárọsẹ̀ yìí, ó jẹ́ nǹkan tí ó kò ó rẹ̀ nígbà kan èèyàn tẹ̀ sọ pé ọmọ 20 years gan ni.
Ìgbà kan wọ́n sọ pé àwọn ọmọ tí ò bá tí tó 40 wọn yìí ni.
Wọn lè ní.
Ṣùgbọ́n ní ayé tá a wà yìí, kódà ọmọ 20 years ni.
Ó ti ní.
Bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan tí èmi tán tèmi rò pé ó máa ń fà á tí mo dẹ̀ mọ̀ níwọ̀nba díẹ̀ ni pé ìrònú gbà mí
Kí lọ́mọ 20 years ń rò?
Ṣe rí ìrònú òmíì pé ó ń ronú owó.
Ó ń ronú nǹkan míì.
Ẹ̀hẹ́, ṣe rí stress ìlú yìí gan lásán.
Ó jẹ́ kéèyàn ronú.
Ó dá Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, ó pààyàn náà sára. Then ṣe rí stroke, ó tún wà, ó máa ń jogún ba nílé.
Ó máa ń jogún bá ní.
Yes.
A fẹ́ gbìyànjú láti gbéyàn wá, a máa gbìyànjú. Wọ́n lè jẹ́ ara àwọn tradomedical practitioner la máa gbé wá, tàbáwọn akọ́ṣẹ́mọṣẹ́ olóòtú ti òyìnbó la máa gbé wá, wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yà ara ẹ̀ fojú sọ́nà nítorí pé ọ̀rọ̀ tán tí àjọ àgbáyé tí wọ́n ṣe tó sọ̀rọ̀ lórí stroke yìí kì í ṣe nǹkan tó yẹ pé èèyàn kàn máa pẹnu kù lẹ́yìn kọ̀ọ̀kan. Ká ṣàlàyé lẹ́yìn àpè ètò, nítorí ara nǹkan tí àjọ àgbáyé tó ní kí wọ́n tó ṣe ìpolongo ẹ̀ fún ara kátẹ̀dárúkọ méjì, awareness, wọ́n ṣe máa sọ fún àwọn èèyàn pé kinní wà ń tòótọ́, àwọn àpẹẹrẹ téèyàn lè rí
Táwọn èèyàn tètè máa mọ̀. Láti fi mọ̀.
Láti fi mọ̀. A tún wá gbìyànjú láti pé àwọn tí wọ́n wà ní ipò àṣẹ àti adarí, ipa tí wọ́n lè sà fún àwọn tí wọ́n bá tí wọ́n bá ní nípa ìtọ́jú, pé àwọn tí wọ́n bá ní nípa ìtọ́jú, ipa tí kan mú nǹkan kan ṣe nǹkan kan tó máa jẹ́ àǹfààní fún àwọn tí àwọn bá ti ní láti rí ìtọ́jú tó péye, quality treatment náà béèrè fún wọn.
Wọ́n ní.
Wọ́n tún wá sọ yìí pé àwọn tí wọ́n bá tí wọ́n gbàbẹ̀ lọ, tó yẹ pé wọ́n survive ẹ̀, wọ́n làájá, Ọlọ́run kún kẹsẹ̀ já nínú àìsàn náà, wípé ètò kan, ètò fún wọn, pé ètò míì tó yẹ kí ìjọba tún ṣe fún wọn àti àwọn tí wọ́n ń tọ́jú wọn láti mú kí nǹkan kó dẹrùn.
Fún ìrọ̀rùn.
A máa gbé akọ́ṣẹ́mọṣẹ́ wá lórí kìíní tán lè bá wa sọ púpọ̀ lọ́rọ̀ lórí ẹ̀. Bí ó bá jẹ́ lọ́sẹ̀ yìí, á jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀, ṣùgbọ́n à ń gbìyànjú kó jẹ́ ọ̀sẹ̀ yìí torí àrùn àti gbọ́ ní 20 years, kì í dẹ̀ sọ̀rọ̀ owó nìkan lọ́mọ ń rò. Ọmọ ẹ̀ a jẹ́ kí a tún wá fi tó wa létí oṣù tuntun tá a bọ́ sí. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò sí oṣù tí ò dáa nínú ọdún, gbogbo oṣù ló dáa. Ṣùgbọ́n ẹlòmíì tó bá láti rí pé a ti bọ́ sí bàbàbà, wọn àti káyà sókè. Ara àwọn ìṣẹ̀lẹ̀ láabi oríṣiríṣi ló lè máa ṣẹlẹ̀, bí eré àsápajúdé lójú pópó àbí ládùúgbò, àwọn ọlọ́kadà ní onínàpẹ́ẹ̀pù ní eré àsápajúdé. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́kùtù nítorí ní yàjóyàjó ẹlòmíì kan jíjẹ́ ó lè fẹ́ lọ́rọ̀ oúnjẹ kó jẹ́ pé ó máa bọ́ sọ́wọ́ ìjàmbá ọkọ̀ tó yẹ pé kò ní ṣàtúnṣe, kò ní sí àtúnṣe.
Jàǹbá àtúnṣe Mọ́.
Ọlọ́run máa fi ààbò ẹ̀bò wá ní gbogbo ibi tí a bá ń lọ àbí tá a bá dé.
Àmín o.
Ẹ ká nílẹ̀ agbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú lẹ́ẹ̀kan sí i. Ẹ máa bá wa bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá kòkò kò ní fọ́, kò ní rẹ̀ yín, kò ní rẹ̀ àwa náà, kò ní sú wa. Àti bọ́ sí agbami ètò náà nìyẹn bí táníkà gbà wọlé ohun tó ṣẹlẹ̀ nínú ìjíròrò tí wọ́n ṣe kọjá. Àníṣe aláì má sọ ní àkókò nítorí pé ẹlòmíràn pé ó ti pẹ́ jù náà, ìgbà wọn náà ṣe é ṣe ń sọ ọ́ sìn. Ṣùgbọ́n ìmọ̀ràn tó nípọn bí etí irin tí ààrẹ ti ìlú China tí ó gba Nàìjíríà, ó sọ kinní kan, ó ní pé ó ní ẹ jẹ́ kí n sọ bó ṣe sọ bíbà. Ó ní pé time for Nigeria to join hands with China in upholding through multilateralism. Kí ló túmọ̀ sí? Àkókò yìí ni fún Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú China láti ṣagbátẹrù nǹkan tí ó tọ́ nípa ìgbésẹ̀ ìdàgbàsókè lọ́lọ́kan òjọ̀kan.
Wọ́n sọ eléyìí ní October 25, ìyẹn ní ọ̀sẹ̀ tó kọjá, níbi tí wọ́n ti mark 50 years anniversary wọn Ní ìlú China, ìyẹn president wọn, Xi Jinping, àwọn náà lè forúkọ tiwa náà dáadáa. Ẹ bá wa gbà bẹ́ẹ̀, Ìyẹn ni òun ni àwọn ni president ìlú yẹn, Republic of China.
Xi Jinping. Xi Jinping. China.
Wọ́n sọ ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá dẹ̀ wò, wọ́n tún sọ sílẹ̀ pé wọ́n sọ débẹ̀ pé tá bá wo China, àwọn ni wọ́n rank ní fifth position nínú ká máa ṣe peacekeeping. Èyí túmọ̀ sí wípé tí Nàìjíríà náà bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn pé àlàáfíà á dé bá ìlú wa ní ti dáadáa. Bẹ́ẹ̀ ni, ìyẹn ló fi sọ eléyìí ní on the 25 of October ní ọ̀sẹ̀ tó kọjá.
Ọ̀sẹ̀ tó kọjá. Ìdàgbàsókè kó lè dọ́gba káàkiri, nítorí pàápàá jùlọ ní ipasẹ̀ ipa tí COVID-19 tó kó ní gbogbo àgbáńlá ayé. Ẹ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti ní ìpinnu àti ìmọ̀ràn, àmì ìpinnu àti ètò tó yẹ kó ti ṣẹlẹ̀ wọ́n bá di 2030, ó yẹ kí àti wà ní tó yẹ kó ti wà kó ti wà báyìí, kó ti dúró báyìí.
Ètò. Àwọn kọ̀ọ̀kan ti wà báyìí, kó ti dúró báyìí, kó ti dúró déédéé.
Ṣùgbọ́n COVID-19 tó ṣẹlẹ̀ ní ẹ̀kan tó sọ ní COVID-19, ó bẹ̀rẹ̀ nílùú China, Wuhan. Nígbà tó dé ìlú Spain, ó pa wọ́n run. Nígbà tó dé ìlú Nàìjíríà, ó sọ dókòwò.
Oh, no.
Okòwò ó sọ di kíní tá a fi ń bonu. Àwọn tó ń tagbọ̀n gbàdúrà pé kí ọ̀rọ̀ COVID-19 kò tán léde Nàìjíríà. Wọ́n sọ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní pé ọjọ́ iwájú àwọn agbègbè wa, ó yẹ ká bẹ̀rẹ̀ sí mu ní ọ̀kúnkúndùn. Tá a bá tún máa wò ó náà, nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí ní 76 session of this year United Nations General Assembly, ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn ìgbésẹ̀ táwọn China ti gbé sẹ́yìn nípa ọ̀rọ̀ ètò ààbò.
Sẹ́yìn.
Ẹ tẹ́ bá gbàgbé, ńgbà kan developing country, underdeveloped náà pé China ńgbà kan, ńgbà tó yá ní developing country. Àwa fẹ́ mọ̀ bóyá developed la fẹ́ pè wọ́n sìn àbí bẹ́ẹ̀ kọ́. Mo rántí gbà tá a kéré ńgbà yẹn, wọ́n ní má ra Taiwan fún mi, fake ni. Má ra Ṣínkó fún mi.
Má ra China o.
Má ra China. Ṣùgbọ́n tẹ bá wò ó, mọ́tò tá à ń lò lórílẹ̀ Nàìjíríà yìí gan, mọ́tò tiwa tá à ń ṣe lórílẹ̀ Nàìjíríà gan, àtẹ́wọ́gbà. Gbogbo mọ́tò wọn là ń lò. Nǹkan sọ pé ah, mọ́tò báyìí làwọn fẹ́, tó bá ti lo mọ́tò báyìí, kìnìún kan ni.
Ṣàṣà iléeṣẹ́ tiẹ̀ lẹ́ máa dé tẹ̀ní tẹ̀ní rọ́wọ́ àwọn China.
Bẹ́ẹ̀ ni, rí. Aṣọ tẹ́ wọ̀ sọ́rùn, China ni. Ẹ mú pààrọ̀, ẹ má jà tanra wa. Aṣọ òkè wa gan, wọ́n ti copyright ẹ̀. Àwọn ní copyright àtàdìrẹ wa, àwọn ní copyright. Nàìjíríà ò lẹ́nu lọ́rọ̀ lórí pé ọ̀dọ̀ wa ni àdìrẹ ti jáde. Aṣọ òkè, bó ti jẹ́ pé rọ́bà náà fi ń ṣe táwọn ṣe kí ni, ṣùgbọ́n wọ́n ti gbà á, wọ́n ṣe ní ọ̀pọ̀ yanturu ni. Tẹ́ bá gbogbo àwọn nǹkan tá à ń lò nínú ilé náà,
Nínú ilé, nínú yàrá ìdáná, lórí ibùsùn, Nínú balùwẹ̀.
nínú ilé, Ọ̀pọ̀lọpọ̀ ni.
Kò sí ilé tẹ máa dé, kódà kò sí ara èèyàn tẹ máa rí pé èèyàn yìí múra níjọ́ kan o, ẹ rí China lára wọn, kò sí.
Àtọ̀dọ̀ wọn ló ti wá. Tẹ́ẹ̀ ní rí. Tẹ́ẹ̀ ní rí. Ni. Ṣùgbọ́n tá a bá sọ ń pa ti ọ̀rọ̀ ètò ààbò, China jẹ́, ó wà ní ipò kejì ní àwọn tó tóbi jù tí wọ́n nawọ́ owó sí United Nations àti sí peacekeeping force. Ipò kejì ni wọ́n wà.
Wọ́n wà.
Yàtọ̀ sí yẹn, wọ́n tún wà ní, wọ́n jẹ́ ọ̀kan lára, ẹ jẹ́ kí n wò láti inú ìwé wíwá ẹ̀, the first to achieve, yes, wọ́n wà lára ẹni àkọ́kọ́, orílẹ̀-èdè àkọ́kọ́ tí ó ètò ìléṣẹ́wọ̀gbẹ́ tó mú sí ojúkò ojúṣe kó tó tó àkókò tí wọ́n ṣe, tí wọ́n sọ pé ó yẹ kó jẹ́.
Àwọn fẹ́ ṣe.
Wọ́n ní pé lifting, wọ́n ti gbé bí èèyàn tó lé ní 439 million people kúrò nínú ìṣẹ́ láàrin 1990 sí 2011, 1990 to 2011.
Títí di
Wọ́n sì tún gbìyànjú sí pé à níṣẹ́ kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, àwọn máa gbégbèsè débi pé ìṣẹ́ ó máa dínkù pátápátá.
Ó máa kúrò,
Ẹ nígbà láti 2021, wọ́n ti di pé 2021 ni tá a wà yìí sìn, wọ́n jẹ́ ìkan lára àwọn tí wọ́n ti ògùn tó gbógun ti àbí tó lè dènà COVID-19.
COVID-19.
Wọ́n wà lára orílẹ̀ tó ti jáde bíi 1.5 billion doses of vaccine
ni wọ́n gbé jáde.
Ni wọ́n ti gbé lọ sí country bíi 106 developing country náà lẹ́dẹ̀ẹ́ pé wọ́n. Àbáyọ̀ ń wo náà, ìgbésẹ̀ wọn lákọ̀ọ́lákọ̀ tí wọ́n ń gbé, ohun ìwúrí ló jẹ́ fún oníkàlùkù, nítorí COVID-19, ọ̀nà COVID-19, gbogbo àná là ń gbìyànjú pé Ọlọ́run má jẹ́ àlùgbàdì àrùn yìí. Ó yẹ pé nǹkan sọ pé ẹ́ irọ́ ni.
Irọ́
Irọ́ ni bóòtọ́ ni.
Ẹni tó bá kàn ló
ló mọ̀. Ẹ kàdélé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n gbé ìgbésẹ̀ tó lágbára báyìí o. Wọ́n bẹ̀rẹ̀ wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ ìpolongo gbígba abẹ́rẹ́ àjẹsára ní ìjọba ìbílẹ̀ Mainland. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀, Mainland Local Government ni wọ́n ti bẹ̀rẹ̀ ìpolongo yìí lọ ní kíkan kíkan.
Wọ́n ní kò sáyè fún
COVID-19 l'Ékòó.
Ah, in fact, ọ̀rọ̀ yẹn lásán Ọlọ́run, ọ̀rọ̀ yẹn lásán ó wú wa lórí nílùú Èkó.
Wọ́n ṣe pé jáde yẹn.
Àwa fi yẹn ṣe gbòòsà fún àwọn bàbá wa, bàbá wa Babájídé Sanwó-Olú.
Babájídé. Boss.
Wọ́n bẹ̀rẹ̀ roll out yìí, roll out form yìí, wọ́n bẹ̀rẹ̀ ní àti wọ́n bẹ̀rẹ̀ ní pẹ̀lú ọwọ́ agbára ni o.
Pẹ̀lú ìpolongo gidi.
Kò sí pé ẹ̀mí ò gbọ́ o, pẹ̀lú àwọn ìpolongo gidi.
Àwọn àlè láwọn ògbọ̀n náà làwọn náà ń sọ ẹ̀ Ká Ṣàlàyé.
Torí ara pé wọ́n fi ọwọ́ agbára roll ẹ̀ out náà làwa náà ṣe lè sọ lórí ètò lẹ́ni pé láti mainland local government títí dé gbogbo local government, ṣùgbọ́n mainland yẹn náà ti bẹ̀rẹ̀.
Náà ti bẹ̀rẹ̀.
Títí dé gbogbo local government, kò sí pé mi ò gbọ́ níbẹ̀.
Kò sí.
Wọ́n ti bẹ̀rẹ̀ wípé sẹ́ẹ̀ kò sí àyè fún COVID-19 ní ìlú Èkó. Bẹ́ẹ̀ ni pé kó tó di December, kí everybody
Bíi 40, bíi 4 million.
Everybody ni kò ti ní kó má sí pé
Ṣó ṣe ṣe kó jẹ́ everybody December ṣá?
Ah.
Nínú population bíi over 20 million.
Torí ẹ̀ lọ ṣe Torí ẹ̀ lọ ṣe pín káàkiri gbogbo local government.
Target 4 million.
Tí àwọn èèyàn bá lè jáde dáadáa, tá a bá lè jáde pé ókè o, bí àwọn bàbá wa ṣe gbìyànjú yìí pé kínní yìí, àwọn fẹ́ kó má sí COVID-19 ní ìlú Èkó, tí a bá lè tí náà bí wọ́n ṣe roll it out massively yẹn, tí àwa náà bá lè ṣe ká jà takuntakun pé àwa náà fẹ́ gbà ní local government kọ̀ọ̀kan. A sì wà ní a ṣẹ̀ṣẹ̀ mú November ni, ó sì kù bí oṣù 1 sí oṣù 1 àbọ̀ kó tó di oṣù 2 gan ni ká pé tí èèyàn kọ̀ọ̀kan bá lè máa lọ sí local government kọ̀ọ̀kan ní gbogbo àdúgbò ẹ̀, Ẹ̀hẹ́, tí èèyàn at least èèyàn 100 bá sì lè máa lọ in a day.
56 local government. Ah, ó ti pọ̀ jù, wọ́n lè dá wọn lóhùn tán. Ah, kì í ṣe local government wà yìí ni.
Ẹ mọ̀ pé local government wa, wọ́n pín sóríṣiríṣi ni. Ẹ mọ̀ pé local government, irú Agége local government nsìn, ó ní bí wọ́n ṣe pín sí lọ́nà. So táwọn bíi 30 bá lọ bì kan, táwọn bíi 20 lọ bì kan, wọ́n máa parí ẹ̀. Gbogbo tó bá máa di December 30 yẹn, àá ti gbogbo wa á ti gbà á bí wọ́n ṣe sọ, torí pé ọ̀tọ̀ ni pé ká sọ nǹkan, ọ̀tọ̀ ni pé kí wọ́n ṣe é. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú láfikún nǹkan tí gómìnà wa sọ, ẹni tó jẹ́ alága ẹ̀yẹn National Primary Healthcare Development Agency, ìyẹn Professor Akin Òṣìbógùn, àbí Òṣìbógùn, wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ náà nínú ẹ̀ pé ìgbésẹ̀ táwọn ń gbé, ó nídìí táwọn fi bẹ̀rẹ̀ láti Èbúté Mẹ́ta. Wọ́n sọ̀rọ̀ ní Èbúté Mẹ́ta Primary Health Care Center, ibẹ̀ náà ti sọ. Wọ́n sọ pé ìgbésẹ̀ táwọn ń gbé, ó kún nǹkan tí àwọn fẹ́ fi gbìyànjú láti dispel kàn sọ wọ́n ń já àwọn tí wọ́n sọ pé abẹ́rẹ́ àjẹsára yìí pé ó ń kó
Ó ń fa oríṣiríṣi àrùn. Wọ́n ní pàápàá ó ń jẹ́ kí ẹ̀jẹ̀ wọn kó dì.
Gódì. Bàbá yìí ní àwọn ti gbé ìgbésẹ̀ lóríṣiríṣi. Èyí lára ara làwọn náà, ìròyìn àgbélẹ̀rọ, àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ kó sá sẹ́yìn nípa láti gba abẹ́rẹ́ yìí. Wọ́n ti wá ṣetán, wọ́n ti bọ́ síta ń sìn pé abẹ́rẹ́ àjẹsára láti dènà àrùn COVID-19 yẹn kò gbóògùn yìí, wípé ó jẹ́ nǹkan tí ó dára láti gbà. Pàápàá jùlọ nǹkan tó tẹ̀ tẹnu ìkan lára Dr. Ibrahim jáde nínú ọ̀rọ̀ tó sọ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n Sípasẹ̀ àrùn ikú ọjà àwọn tí wọ́n gba abẹ́rẹ́ tí wọ́n ti ní àjẹsára yìí ní pàápàá jùlọ ní àkókò tí a wà yìí báyìí.
abẹ́rẹ́
Dr. Ibrahim Mustapha ló sọ ilé tí wọ́n jẹ́ ọ̀kan lára tó jẹ́ akọ̀wé fún àjọ yìí. Àwọn náà sọ nígbà tí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀ náà, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ àtàwọn èèyàn òbẹ̀ náà ti sọ.
Wọ́n tẹ̀ jẹ́ kó yé wa pé àwọn kọ̀ọ̀kan tó tún ti gbà pé fún ìdánilójú, káwọn èèyàn lè mọ̀ pé kì í ṣe pé ó ń ṣe jàǹbá fáwọn èèyàn, àwọn èèyàn tó ti gbà á, àwọn ti mú sample ẹ̀jẹ̀ wọn, wọ́n ti tẹ̀sẹ̀, wọ́n ti rí i pé kò sí pé ó ń dì.
Èmi ò mọ bí táwọn
Pé kò sí pé ó ń dì, torí pé àwọn náà fẹ́ ṣe àyẹ̀wò yẹn, wọ́n fẹ́ rí i pé ó dá wọn lójú.
Gbangba gbangba.
Lọ́ ṣe mú nínú àwọn tó jẹ́ pé wọ́n ti gba abẹ́rẹ́ àjẹsára yẹn tẹ́lẹ̀, wọ́n lọ test ẹ̀jẹ̀ wọn, wọ́n ní kò sí èyí tí ẹ̀jẹ̀ wọn dì nínú gbogbo wọn. Gbogbo eléyìí àhesọ ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn àgbélẹ̀rọ, bẹ́ẹ̀ ni.
Àgbélẹ̀rọ. Ara tó tún sọ náà ni pé èèyàn ẹni tó bá ti gbà tó ó bá ní malaria fever, wípé ara ẹ̀ ló ń Ló tì síta, wípé ẹ̀ṣẹ̀ pẹ́ran ara ni ó ń react sí nǹkan tó ṣẹlẹ̀ ni, kì í dẹ̀ ṣe nǹkan tó pẹ́ lọ títí.
ló tì síta.
Tẹ́ bá gbàgbé lórí ètò ilé ní, ó dà pé a ti ní pé ó ra nǹkan tá a máa pẹ̀kẹ́lù àti gbé dókítà tó máa bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ wá, bóyá tòótọ́ ni àbí tòótọ́ kọ́. Wọ́n á tún wá tì ń dì pé nǹkan tí bàbá sọ o, àti chairman àti secretary o, àwọn bá tún fìdí ẹ̀ múlẹ̀ sí i ìyẹn lórí ètò Ká Sálàyé títọ́jọ́ tòní. Lára ìgbésẹ̀ tó tún gbé lájẹ́ káwọn èèyàn bọ́ síta kan tún yáyá ò ní pé ọ̀nà máa bá àwọn adarí ẹ̀sìn sọ̀rọ̀ pé àní pé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n wọ́n ní tá a bá ń ṣe yáàyára yáàyá sẹ̀ sí i, kó ká máa gbàdúrà pé watch and pray ni, ká gbàdúrà pé kó bá wa lára mu.
ká tún ṣe
Lóyún bá jẹ́ ìwà jẹjù gan, ó lè gbòdì ńgbà míì, omi àmujù gan, ó lè gbòdì. Àwọn á ti sọ fún wa pé láwá báyìí tá a bá ti ń gbà á, ibi tó bá yẹ pín káàkiri ọ̀nà tó jẹ́ fi pín pọ̀nà. Wọ́n ní abẹ́rẹ́ ₦6,000, ìgbà kan ń gbé fún wa lọ́fẹ̀ẹ́. Wọ́n gba owó kásò tọrọ, kì í ṣe pé wọ́n gba owó. Wọ́n ní administrative charges ni, nítorí pé kì í ṣe ilé ìwòsàn ìjọba nìkan ni wọ́n ti máa gbà. Wọ́n ti fún àwọn aládàáni kan, láṣẹ láti máa fáwọn èèyàn.
wọ́n ti fún wọn láṣẹ
Ṣùgbọ́n 6,000 tẹ́ bá lọ sán bẹ́ẹ̀, kì í ṣe pé wọ́n gbowó lọ́wọ́ yín, pé owó administrative, owó ìtọ̀nà ní ìtọ̀nà ló lọ́yọ̀ọ́, wọ́n fi gáìdì ìpè owó yẹn ọ̀nà máa san bẹ́ẹ̀. ₦6,000 péré ni. Lẹ́ẹ̀kan tí wọ́n bá lọ, wọ́n ní tí wọ́n bá káwá wò ó nígbà tó ní ₦6,000, tó bá lò lè san ₦6,000, kò ní dìgbà tó bá di 350,000.
Àti ẹ̀ní rí ìyẹn la ṣe ń pariwo ẹ̀ lórí ètò pé tó o bá ti ní báyìí, 350 ní Kéèyàn wá mú ₦6,000 kó fi dènà àti náwó dànù 350, ṣé ìyẹn wà dáa bí?
ìtọ́jú ní treatment. Kí ₦350 pè délẹ̀ fún wọn.
₦350,000.
Ìyẹn tó gbélédé líńtẹ̀, ó gbé bọ́ngálò dé líńtẹ̀.
Ṣe rí wa báyìí? Ìyẹn ló máa mú mi lọ sí orí wípé tí wọ́n bá ti gbé nǹkan jáde fún wa, ẹ jẹ́ ká tẹ̀ máwọn èèyàn létí. Tó bá ti gbé jáde ní ọ̀fẹ́, ẹ jẹ́ ká máa tú yáyá, ká máa tú yàyà, ká máa lọ ṣe é kó tó di wípé wọ́n máa fowó lé.
Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kó dọ̀rọ̀ olówó, ó ti dọ̀rọ̀ olówó báyìí, ṣùgbọ́n ẹ má jẹ́ kó tún dé kó má dọ̀rọ̀ ti NIN. Nígbà tó ní pé má wọlé tààràrà ni mo máa ń sọ lórí ètò laptop director state, Lagos State resident officer wọn, òun ni mo lò bí general manager wọn lẹ́kọ̀ọ́. Laptop ẹ̀ náà fi ṣe fún mi ní ọ́fíìsì ẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò.
Wọ́n tún máa kẹ́ ẹ̀yìn.
Àwọn káwọn ojú fáwọn ojú fáwọn nímú ni ń bọ̀ wá ní pé wọ́n ń tì í mọ́ géètì ń ta ìyẹn tẹ̀ tó wá tó lálẹ́ tí wọ́n máa ṣe ń sìn gbọ́dọ̀ ó kéré ju àsàn ₦1,000, 1,000 gan mi mọ́.
1,000 ń gan, àfi tó bá dé gbọ̀ngàn wọn láláùsá.
Ọ̀fẹ́ làwa ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àdúgbò ní kíákíá.
bá wọ́n gba 1,000 Gbọ̀ngàn lọ́fẹ̀ẹ́ ti ń gba 1,000, kí náà fẹ́ fi ṣe? Kí ni díẹ̀? Àbóyá torí ti COVID ń gba 6,000 náà máa fi gbé jáde. Ó dáa náà, Ọlọ́run ní jẹ́ ká rí ogun kiri. Ẹ lára nǹkan tí gómìnà wa ti ṣe ìpolongo, 40 million people Ni wọ́n ń fojú sùn kí December tó parí, pẹ̀lú àtìlẹ́yìn iléeṣẹ́ tìjọba, Primary Health Care Center, àti ti aládàáni náà fi ń wo ọ̀nà fojú sun àwọn ìpele yìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, wọ́n wá ní ṣé gbọmọgbọmọ náà ń pòwe ẹni?
Gbọmọgbọmọ ni ìrẹ̀ là ń rán fàdítì, bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ yẹn tó kì fún gómìnà ló kì fún aráàlú náà. Gómìnà ti gba tiẹ̀. Èmi gan tí wọ́n bá yín sọ̀rọ̀, mo ti gba tèmi.
Èmi gan gbà.
Ṣùgbọ́n ẹ máa gbàgbé o, wọ́n ti sọ pé over 20 million ní wá lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, 1.2 million ló ṣe gbà, ló dàbí how many percent ni?
Kò tiẹ̀ yọ percentage.
Ìyẹn bí October 27 ló sì gbà. Nítorí náà, ẹgbẹ́ gbèsè o ní kíákíá nígbà tó máa ṣe ní 550,000 accounting for just 4%. Ó dáa náà. Ẹ jẹ́ kí ká má tòtórí Àwíjàre kí tó tán lẹ́nu.
àwíjàre.
Tó dábàá ní ká rojọ́ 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 náà, àní lè sọ tọ̀rọ̀ Lagos Ìbàdàn light train service tó ń ṣẹlẹ̀, nǹkan tó dáa ni. Èmi sọ kínní kan, mo ní Babátúndé Fáṣọlá, òun ló ń la ọ̀nà. Àbí wọ́n ṣe wọ́n ní works.
Àwọn ni Minister for Works, bẹ́ẹ̀ ni.
Nígbà tí Amaechi yẹn, Rotimi Amaechi, òun ló kó ọkọ̀ sójú ọ̀nà.
Àbí?
Ìyẹn ló wà transport. Àwọn méjèèjì ní nígbà tó jẹ́ gómìnà, wọ́n ṣiṣẹ́ takuntakun nípa kíni, ìgbésẹ̀ lọ́tún lọ́sì bí ìlú ṣe máa tẹ̀síwájú. Nígbà tí wọ́n wá tẹ̀síwájú, tọ́lọ̀ tí wọ́n fún méjèèjì ṣe tán, wọ́n papọ̀, ìkan la ọ̀nà, ìkan gbọ́kọ̀ sójú ọ̀nà. Ọkọ̀ tírẹ́ẹ̀nì tá à ń sọ yìí, a ti ń lọ káàkiri, a ti sọ Kaduna to Abuja ń gbà pé ọ̀sẹ̀ tó kọjá, àti sọ àti ìrí Ọlọ́run jẹ́ ká rí jàǹbá. Ní ti ìpè ní ti Èkó ń bí, Lagos to Ìbàdàn, bó tẹ̀ jẹ́ pé owó yẹn ń pàtàkọ́ sọ̀rọ̀ owó yẹn, mo ní èmi ò lè wọ́ o, ₦2,000 láti Èkó sí Ìbàdàn.
Èkó sí Ìbàdàn.
Káyọ̀ pọ̀ sí pé tó bá wọ̀ láti Èbúté Mẹ́ta ò sí Ìbàdàn, iye báyìí ló máa jẹ́,
kò rí bẹ́ẹ̀ o. Iye tó bá gbogbo wọn ní iye.
Àtẹni tó wọ̀ látàpá pákó
iye kan náà ni. Àtẹni tó lọ wọ̀ ní Abẹ́òkúta, kan náà ni.
₦2,000 Ẹ̀sìn mọ̀ pé èrò tí ń kó pọ̀, èrò tó ń kó pọ̀.
Tíkẹ́ẹ̀tì kan ni, bẹ́ẹ̀ ni.
Ibi tó wá wà ń bẹ, jẹ́ ká tẹ̀kọ́ sọ ìtàn náà ń gbà náà. A ní economy class, ₦2,600.
Ní àkọ́kọ́.
Business class, ₦4,000.
Ní èkejì.
Ìpele tó tún wá ga ń bẹ̀, ₦6,000.
₦6,000.
Ṣùgbọ́n kùdìẹ̀kudiẹ wá wà nínú kinní yìí. Tòótọ́, ìgbádùn wà ń bẹ̀, wọ́n ní AC wà ń bẹ̀, curtain wà ń bẹ̀, ẹ jókòó ẹ̀ náà sẹ̀.
Pẹ̀lú rọrùn ni lẹ máa fi dé Ìbàdàn.
pẹ̀lú rọrùn lẹ máa fi dé Ìbàdàn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kẹ́tọ́ wá dé Ìbàdàn, ẹ lè lò bí 2 hours plus Lọ́nà.
lọ́nà.
Yàtọ̀ sí pé ẹ tiraka, làkàkà kẹ́tọ́ rí ticket gbà, Kẹ́tọ́ rí rà, ẹ̀wọ̀n bínú, kẹ́tọ́ rí ticket rà, ẹ tiraka, làkàkà gan ni kó tó di pé ẹ rà.
rà.
Ẹ ká mú lórí ọ̀rọ̀ pé n tó fà tán fi ń pẹ́ débàdàn.
Débàdàn, wọ́n sọ, wọ́n ní àwọn ọ̀nà yẹn,
Ojúbọ bọ́sítọ̀, ibùdókọ̀ wọn.
Ibùdókọ̀ wọn àkọ́kọ́, wọn ò tí ì àwọn, wọ́n ní àwọn nǹkan kan wà ní àwọn ọ̀nà yẹn tó jẹ́ pé wọn ò tí ì ṣetán, tó jẹ́ pé kọ́ńkàn fáwọn ní ìgbà díẹ̀ sí i, wọ́n máa tún àwọn yẹn ṣe. Ìyẹn àkọ́kọ́ nípa pé bí wọ́n ṣe ń pẹ́. Tí ticket náà, pé àwọn ìgbésẹ̀ kan náà wà tó tún sì ń gbé lórí ti ticket yẹn. Kódà àwọn kan sọ pé bóyá wọ́n ti ń duplicate ẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa pé kì í ṣe pé wọn ò duplicate ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ àwọn
Àwọn ń pẹ́nu sọ̀rọ̀ ni ẹjẹ́ bára sọ tọ̀rọ̀. Ìkíní, wọn náà ibùdókọ̀ wọn tán ti ń dúró, wọ́n máa ń pẹ́, ẹjá sọ tọ̀rọ̀.
Wọ́n náwọn ọ̀nà làwọn tún ṣe.
Pápápá ọ̀nà náà tún ṣe níbo ní ibùdókọ̀. Tẹ́ bá fẹ́ wọ ọkọ̀ ojú orí ìlú òyìnbó, wọ́n 1 hour ni. Tó bá ti miss 1 hour, tó ti miss ẹ̀ nìyẹn. Wọ́n 1 hour náà polongo fún wa pé Ó máa tọ́nà àrà nígbà yẹn pé gbòkègbodò wọn Gbòkègbodò wọn 1 hour ni.
Ó máa máa lọ. Ó máa máa yí lọ bẹ́ẹ̀ ni.
Wọ́n ti bá dé rí i pé tó bá dé ibùdókọ̀ kan, wọ́n wá jókòó, wọ́n á tún rẹpẹtẹ. Bóyá àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ náà rí i pé mo fẹ́ wọ yàrá lọ jẹ, mo fẹ́ lọ bùkà, mo fẹ́ lọ buta ní bus stop. Á dárúkọ àwọn ibùdókọ̀ yẹn. Nínú ibùdókọ̀ bíi 10 tó wà láti Èkó síbàdàn, márùn-ún náà ti kí ń pẹ́, ṣùgbọ́n márùn-ún wọ́n máa pẹ́ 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 bíi pé Wọ́n retí ìyàwó wọn ni, àbí wọ́n fẹ́ fún wọn níyàwó tuntun.
kó tó lọ.
Gbẹ́dẹ̀ lọ bẹ àwọn customer pé ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ wọlé bọ̀. A lè sọ bóyá tó fà á nìyẹn. Wọ́n dárúkọ àwọn ibùdókọ̀ náà, ṣùgbọ́n bóyá ká tẹ̀ dárúkọ ẹ̀ pé ká sì filẹ̀ ni. Ṣùgbọ́n ẹ má ti jà á nà tán, torí a máa gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ nílé iṣẹ́ náà.
Wọ́n ń pẹnu sọ ni yásù tọrọ fúnra wa. Ara tó tún dàbí pé ọ̀rọ̀ bí wọ́n ṣe ń ra tíkẹ́ẹ̀tì àti gbọ́tà Àbújá ń gbà kan, ISB dání, wọ́n rà nǹkan rà pamọ́, tó bá ti dé ọ̀rọ̀ wọ́n wá ń tà Àti ìmọ̀ bóyá ó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó, torí a ní ìrírí, mo ní ìrírí kárí yẹn, Lagos BRT buses yẹn.
wọ́n á máa fowó lé.
Wọ́n ní pé gbàkà máa ń ra ticket, àwọnú ara ticket bus stop wọn, àwọnú mọ́tò, wọn á check ẹ̀ ńgbọ́ yẹn, á gbé káàdì jáde. Káàdì yẹn, ojú wòye tá a fi wò ni pé ó yẹ ká máa ṣe online, ká ra owó sórí káàdì, ṣùgbọ́n tá a bá dé ibùdókọ̀ wọn láìṣẹ̀ máa ra ẹni tí ò bá tí ò tí ra káàdì rárá, á kọ́ ra káàdì, wọ́n yẹ̀ ní kó wá fi owó síbẹ̀. Tí ó bá lè fẹ́ bá mọ́tò lọ, èèyàn kan ò lè lo káàdì yẹn ní ẹ̀ẹ̀mí níbẹ̀.
Ẹnì méjì ò lè lo káàdì kan.
Ẹ kò lè lo káàdì kan, nítorí pé tí ẹ̀gbọ́n tàbúrò bá lọ bìkan, àbí ìyá àtọmọ, àbọ́kọ àtìyàwó, táàdì tí ra káàdì, bóyá kò sówó lọ́wọ́ wọn, èèyàn kan ló ní káàdì nínú wọn, ìkan á fi káàdì gbé kan wọlé. Tí bọ́ọ̀sì yẹn bá lọ, bọ́ọ̀sì tó máa dúró á dúró kí bọ́ọ̀sì tó ń bọ̀ lẹ́yìn. Ó kù díẹ̀ káàtó bẹ́ẹ̀ rò pé ọ̀nà tó bójú mu. Ẹ̀yin tó ń tó dùn mẹ́pẹ́, àwọn aláṣẹ wa tán náà ń lọ ìlú òkè òkun, tí wọ́n lọ wo àwòkọ́ṣe tó ń gbé wá lédè Nàìjíríà, wọn kí wọ́n wọ wọ́n ṣàrí pé Nàìjíríà factor ó wọ bẹ̀. Òní ti tírẹ́nì náà tó ṣẹlẹ̀ yìí ń sìn, wọ́n fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ àbí ìpolongo tó péye wípé lórí ẹ̀, wípé tíkẹ́ẹ̀tì yìí o, tẹ́ bá fẹ́ ra tíkẹ́ẹ̀tì, báwo la ṣe fẹ́ rà, wọ́n sọ. Ọ̀pọ̀ ẹlòmíì tó bá dé ibùdókọ̀, bóyá tó rò pé kò ń lọ rà lórí kinní lásán ni, a ṣe máa wá tó máa nánà sí ara kiri. Ẹ̀dẹ̀ ẹ̀yin tẹ́ ní ẹ̀jẹ̀ àdarí tí ibùdókọ̀ tẹ́lẹ̀ pé fẹ́ di e-business, e-transporter, àbí tẹ́ni ká máa ra tíkẹ́ẹ̀tì, ṣé ibi tá a ti fẹ́ ra, ibi tá a ti fẹ́ wọ train, tá a bá ti máa ra tíkẹ́ẹ̀tì mbẹ̀, ẹ jẹ́ kí àpèlé
kó ti wà ń bẹ̀.
Buy your ticket here online, kó dẹ̀ débẹ̀ kó rà, bóyá káàdì lórí máa kó kúrò ń bẹ̀. Tí ò bá sí yẹn ń bẹ̀, ẹ wáyé káwọn èèyàn débẹ̀ kan ti máa sá káàkiri. Ẹlòmíà kan débẹ̀, bóyá first time àní, èmi ò tiẹ̀ tí wọ̀ rí, ṣùgbọ́n kí n tó wọ̀, èmi á fọ̀rọ̀ wá àwọn aláṣẹ wọn lẹ́nu wò, àádébẹ̀ àmójútó afajé ojú ajé kò ní sọ̀ báyìí. Àwa fi tó ẹ̀yìn ara létí ká ṣàlàyé òun la pè ètò, nítorí pé akẹ́kọ̀ọ́ ṣàlàyé fáráàlú báwo náà ṣe ń ṣe.
Káwọn èèyàn lè mọ̀ bó ṣe tó bá fẹ́ ra tíkẹ́ẹ̀tì báyìí ni o. Ìgbà kan tó máa ń lọ sí Ìdó lọ ra tíkẹ́ẹ̀tì, àwọn ẹlòmíì tó fẹ́ travel bí ọ̀sẹ̀ kan, wọ́n á ti lọ ra tíkẹ́ẹ̀tì wọn sílẹ̀. Ẹlòmíì àárọ̀ ọjọ́ yẹn á sáré jí débẹ̀. Eléyìí kò sí pé a ní àmọ́ a ní ìmọ̀ ibi tí a ní ìmọ̀ ibi tá a ti lè ra tíkẹ́ẹ̀tì.
Wọ́n tẹ́ kàn sọ pé e-transport,
Ẹ jáde síta, ẹ sọ fún wa bí báyìí o lẹ ti lè ra tíkẹ́ẹ̀tì o, àsìkò báyìí o lẹ lè rí tíkẹ́ẹ̀tì rà. Àwọn èèyàn á lè máa lọ síbẹ̀ láti lè lọ máa rà á. Tó bá dẹ̀ tí ń ra ẹsẹ̀kẹsẹ̀, tírèènì dé, ó ń gbé wọn lọ ní. Because nígbà tẹ́ bá fowó lé train, owó tírèènì gan tẹ́ bá wò ó ti ju owó mọ́tò lọ. Ṣùgbọ́n tẹ́ bá ti sọ pé tẹ́ bá ti sọ pé atẹ́gùn wà ń bẹ̀ tí èèyàn ò ní rí, Téèyàn dẹ̀ lè nọ́ọ̀sẹ̀, 6,000 gan tá a bá wò dáadáa.
Ẹ sì tẹ́gùn, Ẹni jókòó ẹ̀ nọ̀sẹ̀. 6,000, 2,000 èmi tiẹ̀ fẹ́ ní 2,600. Ẹ ṣùgbọ́n àǹfààní tí wọ́n wà bẹ́ẹ̀ náà ni pé àwọn nǹkan ti ń lò láti fi kó ẹrù. Ẹ ó ti jẹ́ kí ó rọrùn díẹ̀ láti kó ẹrù. Bóyá èèyàn tẹ̀ jẹ́ kójú tí ojú pópó wa Lagos Ìbàdàn á sinmi Á sinmi díẹ̀.
Kó tiẹ̀ kó free, bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá lẹ̀rù wá lè wọ mọ́tò lọ pàdé ẹrù ẹ̀ ń bàdàn, tó bá ní pé òun ò fẹ́ wọ tírẹ́ẹ̀nì. Ṣùgbọ́n èmi bá gbà yànjú pé bẹ́ẹ̀ ṣe fi mọ́tò kó, bẹ́ẹ̀ fi tírẹ́ẹ̀nì kó ẹrù yìí, ẹkú fẹ̀ kan mọ́ náà bá tírẹ́ẹ̀nì lọ.
Àbí?
Ẹkú ti sanwó, àbí bóyá pé kán sanwó ẹrù lọ́tọ̀, kán sanwó ẹrù lọ, kán sanwó èèyàn lọ́tọ̀ ni. Ẹ bóyá bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe.
But ó sì pay pé ókè ẹrù mi o, ìfọkànbalẹ̀ ìfọkànbalẹ̀ gan máa wà fún ẹlẹ́rù lọ́nà.
Ó sì Àjọ lọ
Tẹ́ bá dẹ̀ wo train dáadáa, accident train ò kí ìjàmbá ọkọ̀ train ò kí ń fi bẹ́ẹ̀ pọ̀ bíi ti ọkọ̀ Then mọ́tò tó àwọn èèyàn tó ń kó ẹrù, ìfọkànbalẹ̀ ló máa fi lọ.
ọkọ̀ ojú pópó.
Ṣùgbọ́n èyí táwa ń pariwo ni pé ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ.
bó ṣe ń lọ, ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ, ẹ jẹ́ ká ṣàlàyé fáwọn aráalé fún wa, nítorí pé irú àwọn December ló ti dé ìsìn.
Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ lọlé.
Ló fẹ́ lọlé. Ìbáyìí pé wọ́n ti tẹ̀ kó wọn dé ọkọ̀ ojú rẹ̀ bá kó wọn dé Ìbàdàn, kó ní kálukú wá mọ́tò Bóyá òkè Mẹ̀sí ló ń lọ ni, bóyá òkè Gbàyè ló ń lọ ni, bóyá òkè Ìsẹ́yìn ló ń lọ ni, bóyá òkè Èkìtì.
tó máa gbé jọ́yọ̀.
Àwọ̀ àwọ̀ taxi délé.
Bóyá kí Abẹ́òkúta ló ń lọ Láfẹnwá, excursion láyé ìjọ àwọn àṣàánú wa.
Ọlọ́run.
Àwọn ọmọ ọ̀sìn mọ̀gádùn tó máa gbá lórí ọ̀rọ̀ Ọ̀gá ẹ Nigeria factor là ń sọ lórí ọ̀rọ̀ kojú pópó wa.
Wọn gbádùn ẹ̀.
Ẹ wọ́n ti ní pé ńgbà tẹ ní ẹ ṣe e-train, ká máa ra e-train, ká máa ra ticket, tẹ̀tún ní ká tún lọ máa fowó wa, ká tún máa manual àbí kí lóye ń pè?
Ká tún máa lọ
ká tún máa tò, ká máa sanwó. Ọ̀nà wo lẹ fẹ́ rí i pé màkàrúrù ò tún ní kò ní wọ owó inú owó tẹ̀ ń pa wọlé nígbà tẹ́ bá ti jẹ́ kí ẹni tí ó ń ta tíkẹ́ẹ̀tì kójú ẹ̀ ti fẹ̀ mọ́wó? Ọlọ́run sì wá ṣe é sí láyé òde òní, party ẹlẹ́rìndòdò oríṣiríṣi ló wà.
Ọlọ́run.
Àǹkárá, hey, ó sodo ó tún 2,000 ní wàhálà, àǹkárá 1,500, wọ́n gbé fún ₦5,000. Ọlọ́run ṣàánú wa ni. Ẹ́ àǹkárá 1,500, àǹkárá 1,000 lórí àpò, torí ẹ̀yin tẹ́ fẹ́ ṣe náà, torí àwọn tá a fẹ́ raṣọ, tá a fẹ́ wá síbi ìnáwó lẹ́bí ń ṣe ìnáwó ni.
Ṣènáwó.
Báyé ń débi ìnáwó ọ̀gbìn tá a fẹ́ lọ fún gan, àwa gan la sanwó oúnjẹ wa, la sanwó omi.
Àbí?
Ẹlẹ́kẹ̀dẹ̀ ní agbára ara máa padà dé. Ká Ṣàlàyé sì tẹ̀síwájú pẹ̀lú àlejò wa, Dr. Àṣìyànbí, Dàpọ̀ Àṣìyànbí. Ọ̀nà máa bá wa wọlé láti wá bá wa sọ lórí bó ṣe ń lọ lórí COVID-19 vaccine tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ má bá wa, ẹ má pè kúrò ń bẹ̀ o. Kaftan TV Yorùbá náà ṣì ní 132482. À ń bọ̀. Ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run kò ní jẹ́ kí àrùn kó fi àgọ́ ara ẹnìkankan wá ṣe ibùgbé. Ní ọdún tí ó kọjá, ẹ̀mí kódà yìí pé oṣù 5 làwọn èèyàn sọ pa lò nínú ọdún tó kọjá. Ńgbà tó máa kà á tó tọ́ náà, tá a bá wò ó, a ní pé ọ̀fẹ́ la lò January, àlọ́ February, nígbà tó máa di March làkósílé, wọ́n tún wálẹ̀ ní August, nígbà tó tó máa yá àtúwà ní ìpele míì báyìí. Nǹkan tí mo sọ ti yẹ̀yìn ara lé, ìyẹn náà ń pè ní COVID-19. 2021 la wà yìí, láti 2019 láti wà lẹ́nu ẹ̀. Ní ìta fẹ́ pẹ̀kẹ́lù ní abala ọ̀rọ̀ ìlera la fẹ́ ṣàlàyé fúnra wa lórí ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń sọ wípé irọ́ ni vaccine yẹn, ẹ̀ lè gbà, ìbẹ̀rù kò jẹ́ kẹ́lòmíì gbà, ẹlòmíì nǹkan tí wọ́n ń sọ fún ni ò fi gbà á, ẹlòmíì ìgbàgbọ́ ni ò fi gbà á. Àlejò wa, dókítà wa, oníṣègùn òyìnbó ni wọ́n, wọ́n wà ní agodo pẹ̀lú wa lórí Ká Ṣàlàyé lónìí. Lẹ́ẹ̀kan sí, àwọn náà ni Dr. Dàpọ̀ Àṣìyànbí. Bàbá, ẹ bá wa kí àwọn ará ilé, wọ́n tó fẹ́ gbọ́ yín lónìí.
Ẹ̀yin ará ilé, ẹ káàsán. Ọlọ́run á fún gbogbo wa nílera tó péye.
Àmín, àmín. Ẹ jẹ́ ká gbà wọlé báyìí. Wọ́n ní COVID-19 infection vaccination and preventive measures. Ẹ jẹ́ ká kọ́ wò báyìí, ṣé COVID-19 tó tọ́ ni?
Ah, ọ̀rọ̀ yẹn ó pín sí ẹni bá fẹ́ gbọ́ kó gbọ́, ẹni ò bá fẹ́ gbọ́ kò ní gbọ́ náà ni. Bá a gúnyán sí níbo Bá a dẹ̀ Ẹni bá máa yọ ayọ̀, Ẹni ò ní yóò ní yọ.
nínú odó tá a sebẹ̀ nínú èpo ẹ̀pà. ayò.
Ṣùgbọ́n ká sọ ní pàtó, kò sí rọ́nú ẹ̀, nítorí kò sí nǹkan tó lè mú gbogbo aráyé kan síra wọn mọ́lé. Kò sí ìdùnnú kankan ń bẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ló mú wá sí ètò ajé gbogbo aráyé. Nígbà tí ìséde yẹn bẹ̀rẹ̀, ẹ wo àwọn tó ń ṣiṣẹ́ ní tí wọ́n ń tajà lójoojúmọ́, ọlọ́jà ò lè lọ sọ́jà, ẹni ẹ̀rọ kó rajà ò lè rọjà.
Ọmọléèwé.
Báwo làwọn èèyàn ṣe fẹ́ jẹun? Báwo lọ́jọ́ so? Ṣùgbọ́n kò ń ṣe ìdùnnú ẹni, kò ń ṣe ìlú wa nìkan o, gbogbo àgbáyé ni. Ẹlòmíì, iṣẹ́ tó gbà ni pé kó máa tẹ̀lé ọkọ̀ bàálù, kó máa wa ọkọ̀ bàálù. Nígbà tó ní kí everybody jókòó lé, So níbo ló ti fẹ́ ríṣẹ́?
Olúwa wakọ̀ bàálù lọ.
Àwọn tó wà ní irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n dá wọn nù. Àwọn tó níléèwé, ọmọléèwé ò lè wá. Ẹlòmíì tibẹ̀ ó sọṣẹ́ nù.
Sọ̀ṣẹ́ nù, pàápàá jùlọ àwọn ilé ẹ̀kọ́ aládàáni.
Àti ilé ẹ̀kọ́ ìjọba, gbogbo náà lọ́jọ́ lọ́jọ́ kò lè.
Nínú ẹ̀kọ́ tẹ̀sọ́ṣẹ́ wọn nù pàdánù iṣẹ́.
Nítorí náà, ìjọba wo ni a rò pé ó dùn mọ́ wọn nú láti ṣe rẹ̀ tí ò bá nídìí? Àwọn Yorùbá ní tí ò bá nídìí, èmi ò jẹ́ kó mọ́ lọ.
obìnrin jẹ́
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lárí tó ti sọ ẹ̀mí nù.
Nǹkan kan ṣáà ló ṣe wọn. Àwọn èèyàn kọ́kọ́ ní irọ́ ni, àwọn olówó nìkan ló ṣe, ó ṣe àwọn mẹ̀kúnnù o.
Wọ́n láìsàn olówó ni.
Nǹkan tó kọ́kọ́ sọ nìyẹn. Ṣùgbọ́n ṣé mọ̀ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ ládùúgbò, tó bá ṣe olówó, tó bá ṣe mẹ̀kúnnù, èwo la máa kọ́kọ́ gbọ́?
Ah, ẹni tó bá lówó lọ́wọ́.
Bọ́rọ̀ ṣe rí nìyẹn. Tó lówó bá bímọ, tó bá sọmọ lórúkọ, gbogbo ará àdúgbò ló máa gbọ́. Tí mẹ̀kúnnù bá rí mọ́, tó bá sọ, gbogbo èèyàn kan ló máa gbọ́. Kò ní pé newspaper, kò ní pé rédíò. So nítorí ẹ̀ làwọn èèyàn fi sọ pé ó dà ní pé ó lè jẹ́ òótọ́, ṣùgbọ́n àwọn olówó ni, ṣùgbọ́n gbogbo èèyàn ló ṣe. So COVID-19 kò sí rọ́ńbẹ̀, àwọn ẹni tó bá bá ló mọ̀.
ẹni tó kàn ló mọ̀. Ọ̀rọ̀ ẹlẹ́sìn gbọ́ yẹn, ara ilé, gbogbo ẹ̀yin tẹ́ ń dẹ̀jà pé lọ ní kíní kan á ní kẹ́ má dìgbàgbọ́ yín mú, torí bẹ́ẹ̀ nìkan sọ ní ìgbàgbọ́ rẹ yóò mú ọ lára dá. Tó wáyé pé gbàgbọ́ yín lẹ dì mú pé kò sí COVID-19 bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ràn rẹ̀, fẹ́ràn ọmọlàkejì ẹ̀, tó rán ní kíní ó máa ń tàn kálẹ̀ ni. Tó bá lè fọ òkè sára tó bá ti wà lára ẹ̀, ó ṣeé ṣe kó fi kan alábàágbé ẹ. Ẹ jẹ́ ká wá gba bí ìwọlé báyìí lórí ọ̀rọ̀ vaccination wa yìí. Kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sí kíní? Ẹ jẹ́ ká bóyá ká ṣe báyìí, vaccination wà tó tọ́. Irú àwọn wo ló yẹ kó gbà? Àwọn tí ò yẹ kó gbà, kí ni ìdí tí ò fi yẹ kó gbà?
Ètò abẹ́rẹ́ àjẹsára ti COVID-19, ìdí tí kí ló dé tí gbogbo wọn fi ṣe, nítorí pé àrùn yẹn ó fa ọ̀pọ̀lọpọ̀ ìdíwọ́ fún nǹkan. Àwọn èèyàn dẹ̀ láti gbé ìgbé ayé Ìrọ̀rùn afẹ́ akọ.
ìgbé ayé rọrùn.
Òun ló fa àwọn ọ̀jọ̀gbọ́n láti gbọ́pọ̀ lọ́lẹ̀ títí wọ́n fi rí abẹ́rẹ́ àjẹsára yẹn sí. Ṣùgbọ́n ohun tí wọ́n ṣàkíyèsí jù ni wípé abẹ́rẹ́ àjẹsára yẹn kò lè dípò àwọn ìwà tó ní ká máa ṣe láti dẹ́kun ẹ̀. Abẹ́rẹ́ àjẹsára yẹn, nǹkan tó wà fún jù ni pé téèyàn bá tiẹ̀ wá ní, kó má di ohun tó ń gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn.
Máa lọ sí isolation.
Kó má di ohun tó jẹ́ pé tó bá wá le jù bẹ́ẹ̀ lọ, kó má di ẹni tó dẹni àgbégbìn. Nǹkan méjì tí abẹ́rẹ́ àjẹsára yẹn tó wà fún nìyẹn. Nítorí téèyàn ò bá ti kú, tí ò bá ti wà nílé ìwòsàn, ṣé mọ̀ pé díẹ̀ nìyókù. So ohun gangan tó wà fún, ṣùgbọ́n àwọn èèyàn wọn ká so tí wọn bá ti gba abẹ́rẹ́ àjẹsára yìí, ó tún máa ní irú ìwà irú abẹ́rẹ́ àjẹsára. Ó ní ìpele, ó ní agbára tó ní agbára tí abẹ́rẹ́ àjẹsára COVID tó yìí nísìn ni pé ká má di ẹni tó ń gbé lọ sílé ìwòsàn, ká má dẹ̀ di ẹni tí wọ́n gbé gbìn. Tó tá bá ti yọ yẹn kúrò, bí n ti ní ọ̀rọ̀ wa kù, a máa wá Àwa gbé ìgbé so àwa tí ara wa yá, tá a sí nílé ìwòsàn, tá a sí táwọn ti dẹni àgbégbìn, ṣé àwọn kẹtẹ́ mi bá ń bẹ, So àwa wá gbé àgbésẹ̀ yòókù.
gbégbèsè. ìrètí ṣì wà.
Tá a bá gbà, à ń dáàbò bo ara wa, a tún dáàbò pé ká má tún tan àrùn yẹn ká fún ẹlòmíì. Àwọn wo ló yẹ kó gbà? Gbogbo yẹn ló yẹ kó gbà, ṣùgbọ́n a fẹ́ pàtàkì jọ gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣe iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ wọn kò ṣeé má ní ni lọ́wọ́n ìgbọ́n pè ní essential service. Àwọn yẹn ni bí irú tó ń ṣe iṣẹ́ ìlera, tó ń ṣe iṣẹ́ bóyá bí ọlọ́pàá, àwọn tó ń ṣe security, àwọn tó ń ṣiṣẹ́ iṣẹ́ bóyá bí panápaná, àwọn tó ń ṣiṣẹ́ ní airport, àwọn oníròyìn, àwọn olùkọ́, àwọn ọmọ ṣáà láti lọ ilé ẹ̀kọ́.
àwọn oníròyìn,
So àwọn tó ń ṣiṣẹ́ ìjọba, nítorí àfihàn kan a máa ní nǹkan ṣe ṣá pẹ̀lú ìjọba. Then àwa ní àwọn tó jẹ́ pé àìsàn yẹn gbó gan-an, àwọn yẹn ló wọ́pọ̀ jù ní àwọn tí wọ́n wà ní tó lọ sí ilé ìwòsàn àbí tí wọ́n kú, tá a bá wo bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀. So àwọn yẹn ní àgbàlagbà tí wọ́n ti kọjá 50
50 years and above.
ọdún, àbí ẹnikẹ́ni tó jẹ́ pé ó ti ní àìsàn àbí àléébù kan lára tẹ́lẹ̀
tó wá rí nǹkan ràn lọ́wọ́.
Àwọn yẹn láti gbà, because a ṣàkíyèsí pé àrùn yẹn tó bá bá nǹkan lára èèyàn, ó máa gbọ́ ẹni yẹn gan. Bí irú àwọn tó ní àìsàn ẹ̀jẹ̀ ríru, irú àwọn tó ní àìtàn ìsọ ṣúgà, irú àwọn tó ní àìtàn kí wọ́n má lè mí dáadáa tá à ń pè ní asthma, irú àwọn tó ní àìsàn arúmọléegun, Táwọn Yorùbá ń pè ní sickle cell àti àrùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò gbọ́dọ̀ bá àrùn kan lára ẹ̀. So irú àwọn yẹn, a bẹ̀ wọ́n kán tètè gba abẹ́rẹ́ àjẹsára COVID-19. Àwọn olè ní àfikún kọ́kọ́ má gbà. Ìjọba ò gbà kí ẹni tí ò bá tí ì pé ọmọ ọdún 18 kó gbà nísìn, nítorí gbogbo ara gbogbo àgbáńlá yín ṣẹ̀ṣẹ̀ mọ báwo ló ṣe rí lára ọmọdé. So ní orílẹ̀-èdè tiwa nísìn, ẹni tí ò bá tí pé ọmọ ọdún 18 kò ní gbà. Olóyún àìtí nìkan máa gbà á.
Olóyún.
Olóyún, nítorí gbogbo aráyé náà ṣe mọ bí abẹ́rẹ́ àṣẹ bó ṣe ń ṣe lára olóyún. So a ṣẹ̀ṣẹ̀ ń rí ẹ̀rí bó ṣe rí lára wọn. Tá a bá ti kó gbogbo àwọn olóyún tó ti fúnjọ, tó ti kọ́kọ́ fi ṣe, ká wò bó ṣe rí náà.
Ṣe rí náà.
Tá a bá ti wo bó ṣe rí lára, àá wà mọ ohun tá a máa sọ. Tẹmọ̀kọ́rọ̀ wọn, ọ̀rọ̀ ẹlẹgẹ́ ni. So ṣùgbọ́n every wọn yòókù, wọ́n máa kán jọ nítorí Ọlọ́run, kán tara ṣàṣà, kán lọ sí gbogbo ibi tí wọ́n ti ń fún wọn, wọ́n gba ọ̀fẹ́ sí ni, kò lówó dání. Àti rí àwọn tó ní abẹ́rẹ́ tó bá fún àwọn èèyàn, ó máa sàwọn ẹ̀mí ìdí zombie o, wọn ní mo tó ń ṣe o, báyìí lọ́rọ̀ ṣe rí o. Gbogbo àwọn èèyàn tó ti fún nísìn, mélòó nínú wa ló ti di zombie?
Ẹ kí ó dáná, bóyá kí ni ìgbésẹ̀ tó yẹ kéèyàn gbé kéèyàn tó gbà, yàtọ̀ sí pé èèyàn lọ ilé ìwòsàn, bóyá ó lóúnjẹ kan tó yẹ kó jẹ o, bóyá ó ní lẹ́yìn tó bá gbọ́ yẹ kó ṣe kọ́kọ́ o.
Àwọn ètò ìlera wọn á sọ wípé ó dáa kéèyàn ti gbé nǹkan nú, nǹkan táyẹ bá gbé Ló máa gbé fò.
ló máa gbé fò. Ló máa gbé fò.
Nǹkan táyẹ bá jẹ ló máa gbé fò.
Ó lè mú bí ẹlẹ́rìn dòdò kó lọ gbà á.
Kó lọ gbà, kó tẹ̀ ní nǹkan nú fára ẹ̀ nìyẹn o, nítorí ẹlòmíì, ibi tó ti ń jókòó tó ń dúró kọ́ fún un lábẹ́rẹ́ àìsàn, ó ti tò gbé lọ, ó ti forí gbá. Tó kó tiẹ̀ ní Kó ní okun nínú ni wọ́n fi sọ bẹ́ẹ̀.
nǹkan kan nínú.
Àdèmá wá rí àwọn ẹlòmíì tó bá gbà á, abẹ́rẹ́ yẹn á gbò wọ́n. Kò ń ṣe pé ó gbòdì, ó gbò wọ́n ni. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé gbogbo èròjà ara wọn ó máa ṣiṣẹ́ ju ẹlòmíì lọ. Ṣé mọ̀ pé inúrúurú èèyàn ló wà, á yàtọ̀ síra wa. Ẹlòmíì tó bá mu oògùn paracetamol, á ní pé kò bá wọn lára wọn mu.
Oògùn oorun tiẹ̀ ń tẹ̀ bá mu paracetamol, tí n bá máa jáde ní gbọ́dọ̀ mu paracetamol.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ti mú fẹ́ fọ̀rí lásán ni.
Ah, ìgbọ́dọ̀ ló jáde.
Bọ́lọ̀ ń ṣe dá tiyín nìyẹn. So ẹlòmíì tó bá gba abẹ́rẹ́ á gbó, kò ń ṣe pé abẹ́rẹ́ yẹn ó burú. Ẹlòmíì bí ara ẹ̀ ṣe rí nìyẹn bó ṣe máa gbà. Ṣùgbọ́n ẹlòmíì tó bá gbọ́, ó ń lọ tiẹ̀ nìyẹn, kò ní mọ̀ bí nǹkan ṣẹlẹ̀. So àwọn tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn yẹn wọn ò wọ́pọ̀. Láàrin ẹgbẹgbẹ̀rún èèyàn, bóyá èèyàn kan àbí èèyàn méjì nírú yẹn máa ṣẹlẹ̀ sí. A lè wá torí èèyàn kan àbí èèyàn méjì àbí èèyàn márùn nínú ẹgbẹgbẹ̀rún ká ní kí everybody jókòó lé. Irú àwọn tó bá ṣẹlẹ̀ sí gan kan sọ fún ìjọba, ìjọba ní ètò ilẹ̀ tó máa fi tọ́jú wọn.
Máa fi tọ́jú wọn.
Tó bá ti gba abẹ́rẹ́ àjẹsára, káàdì tí wọ́n fún wọn, wọ́n máa ti kọ nọ́mbà kan síbẹ̀ tó jẹ́ pé wọ́n lè pè ẹni tó bá gbò kó pè, wọ́n á sọ ohun tó máa ṣe fún.
Ṣe ti gbọ́ báyìí, ara lé ẹ̀yin tó yẹ pé ó ti gbà á, ó gbòyìn, wọ́n ní nọ́mbà tó ṣé ẹ̀rọ alágbèéká bí nǹkan?
Ẹ̀rọ alágbèéká ó wà ńbẹ̀ níwájú káàdì gbogbo èèyàn tó bá gbà, ẹ pè wọ́n, wọ́n á mọ nǹkan tó máa ṣe fún wọn.
Nígbà tí èmi gbà lákọ̀ọ́kọ́, mi ó yẹ kẹ́kọ̀ọ́ gbà tẹ́yìn bá gba abẹ́rẹ́ yẹn tán, ṣé tó bá ti gbà tó yẹ kó tó máa fò mọ́ mọ́tò kó máa ṣe?
Téèyàn bá ti gbà, wọ́n máa ní kó kókó jókòó fún 15 minutes, ìṣẹ́jú 15, wọ́n á ní kó jókòó, nítorí ká tiẹ̀ kó má jẹ́ kẹ́ni tó máa gbò lẹ́sẹ̀kẹsẹ̀ ni, ọ̀ kó má jẹ́ pé ẹlòmíì kò tiẹ̀ wá ba lára mu. Ṣé mo pé wọ́n ń kọ́ sórí èèyàn, A dẹ̀ lè mọ́lẹ̀ wípé ẹni yìí ó lè má bá ẹni lára mu, nítorí kò sẹ́ni tó ti gbà á rí.
Wọ́n ń kọ́ sí.
So àwa ní pé kó jókòó fún ìṣẹ́jú 15 náà ká wò ó.
Ẹ wo irú tó fẹ́ pa.
Tí ò bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, Máa lọ lálàáfíà.
máa lọ lálàáfíà.
Ṣùgbọ́n nítorí àmọ̀kẹ́ lòmíì Kò ní gbó lẹ́sẹ̀kẹsẹ̀, ó lè gbó tó bá délé, ó lè gbó lóru. La ṣe fi nọ́mbà alágbèéká yẹn lẹ̀ bẹ́ẹ̀ kó lè pè pé "Ah, báyìí báyìí ṣẹlẹ̀."
Nọ́mbà yẹn síbẹ̀.
Tó o bá pè tí wọ́n bá gbé, tẹ àtẹ̀jíṣẹ́ ìkọ̀kan nínú ẹ̀, wọ́n á ṣàdá ẹ lóhùn ṣáá ni.
Àtẹ̀jíṣẹ́. Ẹ torí gbà téèyàn gba ìtọ̀dọ̀ mi, yóò mo yẹ kúrò bẹ́ẹ̀ báyìí, mo tún mú gbọ́, mo mú gbòòrò, mo ń fò káàkiri, mo ń ṣe gbogbo ẹ̀. Nígbà tó máa fi di ọjọ́ Sátidé, aláyẹyẹ làwa àlọ́ ṣẹ́mísì. Nígbà tí máa fi dé ilé láti ibi tí mo ti lọ ṣe ayẹyẹ yìí, ha, mo fẹsẹ̀ mo rákò wọnú ilé ni. Ìjọ ìsinmi mi lè lọ láti jọ Sátidé, ìjọ Monday mo rọ́jú ni. Bóyá káyọ̀ pé mo ti ní òye pé nọ́mbà tó wà lẹ́yìn kí n pè ní.
Ẹ bá ti mọ̀.
Èmi ò lo nǹkan kan náà o, mo kàn ṣọ́ra, mo rẹ̀ dúró sínú, mo sinmi títí títí. Pàtó máa di Monday.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó máa gbò, ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́rẹ́fẹ́rẹ́ ní báyìí, tó jẹ́ pé fúnra wọn kọ́kọ́ tí jókòó, kọ́kọ́ ti sùn bí irú tí yín báyìí, kó ti fọkàn balẹ̀ bí àkíní ìgbò mi ó ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn, ṣùgbọ́n àwọn aláwọn kan tó máa gbò gan tó rà yàtọ̀ sí ara wa.
Irú àwọn yẹn ni kó máa pè.
Àtẹni tó gbò díẹ̀, àtẹni tó gbò pọ̀, ẹ pè ká lè mọ báwo ló ṣe rí lára àwọn ènìyàn.
Ẹ pè. Ọ̀rọ̀ ẹgbẹ́ ẹ̀yìn ara lé wọ́n ní pé kẹ́ lọ gbà, ó pọn dandan kẹ́ gbà. Tó bá di pé ó ṣe yín bákan bákan, nọ́mbà yẹn, èmi ò lóye pé kí n pe nọ́mbà. Ara information tá à ń sọ náà nílé ọ̀rọ̀ yìí, ìròyìn yìí kò tàn kálẹ̀. Bóyá àwọn tó wà lẹ́nu tẹ́ fi sẹ́nu iṣẹ́ káyọ̀ sọ fún mi lèmi náà bá gbégbèsè, wọn sọ fún mi. Bóyá àwọn ò tiẹ̀ mọ̀ ìdí tí nọ́mbà náà fi wà ń bẹ̀. Ara kùdìẹ̀kudiẹ tó wà nù pé ká máa fi ọ̀rọ̀ tó ra wa létí kò fi bẹ́ẹ̀ fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bó ṣe yẹ kó lọ, bẹ́ẹ̀ ni.
Jẹ́ ká wá wò báyìí. Wọ́n sọ ní àwọn ilé iṣẹ́ kọ̀ọ̀kan, irú ìgbà kan ilé ìfowópamọ́ kan ní gbogbo ọmọọṣẹ́ wọn tó bá ti jẹ́ staff àwọn kó lọ gbà kó tó di October 1st. Ní àjò ilé kò pẹ́ kò pẹ́, ìjọba àpapọ̀ náà wọ́n ti gbé ìgbésẹ̀ báyìí pé gbogbo ẹ tó bá ti jẹ́ òṣìṣẹ́ ìjọba Pé wọ́n gbọ́dọ̀ lọ gbà á.
àpapọ̀.
Táwọn bá gbà á, ìjìyà bí a máa gbé ìgbésẹ̀ tó le. Ìbéèrè tí wọ́n béèrè ni pé fún àwọn tí wọ́n gbà á pẹ̀lú ìgbésẹ̀ tíjọba ń gbé àtàwọn ilé iṣẹ́, ṣé ìgbésẹ̀ tó tọ́ ni?
Tá a bá máa sọ pé kí ló tọ́, à á wo kí nìdí. Ṣé mọ̀ pé mo sọ wípé ó láwọn kan iṣẹ́ wọn kò ṣeé má ṣe ni, kò sí bá a ṣe fẹ́ ṣe. Irú ẹ̀yin oníròyìn ẹ̀ ń láti wà bẹ́ẹ̀ láti máa sọ fún wa kí ni ń lọ ní apá ọ̀tún, kí ló ń lọ lókè, kí ló ń lọ ní sánmọ̀. Bẹ́ẹ̀ bá sí níbi iṣẹ́, ṣé mọ̀ pé a lè mọ ohun tó ń lọ, gbogbo nǹkan máa ṣókùnkùn. Ká wá wò ó pé àwọn tó ń ṣiṣẹ́ yẹn nísìnyí, bíi ìdá 10 nù ò lè wá bíṣẹ́ nítorí wọ́n kó àrùn COVID, kí ló máa ṣẹlẹ̀?
Iṣẹ́ máa mẹ́rin ni.
Ẹ wò wípé a ní àwọn tó ń gun, tí wọ́n ń wa ọkọ̀ bàálù, kárí pé àwọn 10 nínú ẹgbẹ̀rún àwọn èèyàn ò lè wá bíṣẹ́, kí ló máa ṣẹlẹ̀? Ṣẹ́rí gbogbo àwọn èèyàn tó máa kàn àwọn tó ń ṣiṣẹ́ ìjọba kò sí ẹ̀ là wọ́n ní nǹkan ṣe fún aráàlú. Aráàlú láti wá bá wọn, àwọn náà láti bá aráàlú, káwọn kan má lè wá bíṣẹ́. Nítorí àrùn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ní kò tẹ̀ ní hàn, kò ní gbò wọ́n débi tó máa mọ̀ pé àwọn láàrùn lára. Nígbà tí nǹkan ò bá rẹ́gbọ̀n, ṣọ́ọ̀bù káàkan máa lọ káàkiri ni. Ṣùgbọ́n bá a ṣe ń lọ káàkiri yẹn, àátàn ká fún àwọn tó máa gbò. A dẹ̀ lè kọ́ sórí ẹlòmíì, kò ní mọ̀ pé òun ti ní, a kàn máa ṣàìsàn.
A máa lọ lábùkún.
So ìjọba wọ̀ pé ké tá a bá tí àwọn ilé ìtàn bá ní tán bá gba ààbò, ṣùgbọ́n ìjọba ò sọ pé dandan gbọ́n wípé àfihàn nìkan. Ìjọba ní bákan méjì lọ̀rọ̀ o.
Ẹni tó bá ti
Ó ní ẹni tí ò bá gba abẹ́rẹ́ yẹn kó máa Kó lọ ṣe àyọ̀ ká mọ̀ pé kò ní.
lọ ṣe àyẹ̀wò. Ní.
So nǹkan tí ìjọba fẹ́ ni pé àfi nǹkan gan ìjọba pé àfẹ́ ká máa tàn án ká, nítorí àwọn tó bá gba abẹ́rẹ́ yẹn, ó máa ń ṣòro kan tó máa tan àrùn yẹn ká. So àmú kan bẹ́ẹ̀ ni kò sí.
Bóyá kó lọ ṣàyẹ̀wò àbí
kó lọ gba abẹ́rẹ́ mú kan bẹ́ẹ̀, ṣùgbọ́n àfẹ́ kó jẹ́ ilé iṣẹ́ ìjọba láti máa tàn án ká.
mú kan náà. Káàkiri. Òótọ́ ọ̀rọ̀ nìkan tẹ́ ẹ sọ, ṣùgbọ́n pé fẹ́ ká fi ṣe àkótán ọ̀rọ̀ yìí nílẹ̀ fẹ́yìn ara lé, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbọ́ ìbéèrè tí fẹ́ béèrè yìí. Èèyàn kan ló ní pé kí n béèrè.
Ó ní pé látìgbà tí a ti padà sí Delta variant lẹ́pẹ́ pé ṣé àrùn yìí ó ń dínkù ni àbí ó tún ń fẹ̀jú sí i?
Ṣe rí ọ̀rọ̀ àrùn dínkù àbò ń fẹjú sí i, ó dìgbà tá a bá ṣàyẹ̀wò ká tó mọ̀. Ìdí tá a fi lè sọ pàtó pé ó dàbí pàrùn yìí dínkù sí àbò ń pọ̀ sí, nítorí ààrẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń lọ ń ṣàyẹ̀wò. Ẹ dẹ̀ pé mo ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ṣe, nínú èèyàn 10 tó bá kó àrùn yìí, àwọn bíi méje ń bẹ kò ní ṣe nǹkan kan fún wọn, wọn kàn máa lọ normal ni. Àwọn méje yẹn nísìn tó o bá ṣàwò ṣọmọ ká lè mọ̀ ibi tí a fi lè wá sọ pé ó dàbí àrùn yìí pọ̀ sí àbò ń lọ́lẹ̀ sí, nítorí àárọ̀ pọ̀lọpọ̀ èèyàn tó wá ń ṣe àyẹ̀wò.
Ṣé ọ̀fẹ́ láyẹ̀wò?
Ọ̀fẹ́ láyẹ̀wò.
Àwọn gbóná ti lè ṣe àyẹ̀wò.
Gbogbo lẹ́kọ̀ọ́, gbogbo ìjọba ìbílẹ̀ ni wọ́n ní ibi tí wọ́n ti lè lọ ṣàyẹ̀wò. Gbogbo ìjọba ìbílẹ̀ wọ́n níbi ìkọ̀ọ̀kan ni wọ́n ní Nípínlẹ̀ Èkó.
Ìyẹn nípínlẹ̀ Èkó.
Ní àwọn ìpínlẹ̀ yòókù, wọ́n ní àwọn náà ti fẹ́ ká, kò dàbí tẹ́lẹ̀. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ gan fún rẹ̀, ojú kan ní gbogbo wa ń lọ, bàbá dé Yaba nílé ṣe. Nísìnyí ìjọba ti tàn ká, so ìyẹn ọ̀fẹ́ dẹ̀ tún ni. Nǹkan tó ń tí à ń gbọ́ lára àwọn èèyàn pé ayé àwọn èèyàn ń já, wọ́n ti wò wípé tó bá ti ṣàyẹ̀wò, tó bá ti ní pọ́n ni wọ́n máa sé wọn mọ́lé. Ìjọba ò ṣe yẹn mọ́. Ìjọba ó ti fòpin sí yẹn láti bíi ọdún kan.
Wọ́n sé wọn mọ́lé mọ́.
Tó o bá ti ní nǹkan tíjọba máa sọ, wọn ò ní gbé ẹ lọ sí ilé ìwòsàn, wọ́n máa ní jókòó lé sinmi ọ̀sẹ̀ 2, má máa lọ káàkiri, kó wá tàn án má ó tán. So ilé ẹ ló máa wà. Àwọn elétò ìlera wọn á dẹ̀ máa pè ẹ́ lóòrèkóòrè kán rí bí o ṣe ń ṣe sí. Ó lè jẹ́ ìjọ́ tí wọ́n rí pé kinní yẹn rí bẹ́ẹ̀, o lè wà òkè, kó wá di 3 days, kó wá gbọ́ ẹ̀ àfẹ́ mọ̀.
Àfẹ́ mọ̀.
Tó káwọn èèyàn má ṣe kí ni, kán má ní fòyà, kán má bẹ̀rù. Bá a bá rí bẹ́ẹ̀, á kàn ní ojókòó sílé ni. Tó bá ti jókòó sílé fún ọ̀sẹ̀ 2, á wà sọ fún ẹ pé lọ síbí báyìí, kó lọ gba abẹ́rẹ́ àjẹsára, ó tán.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí láti ẹnu dókítà wa nípa ọ̀rọ̀ COVID-19. Wọ́n ti sọ fún wa, wọ́n ti sọ púpọ̀ lọ́rọ̀ fún wa, pàápàá jùlọ nípa èyí tẹ̀ ń káyà sókè wípé kò sí wàhálà nínú abẹ́rẹ́ yìí ní gbígbà. Wọ́n tiẹ̀ sọ débi pé ẹni tí ó bá lẹ́yìn tó gba abẹ́rẹ́ yìí tán tó bá ṣòjòjò, wípé ààyè àti àǹfààní wà fún wọn. Nọ́mbà tí wọ́n máa pè ó wà lórí káàdì tó wà lọ́wọ́ wọn gá yẹn, bóyá green green lèmi gbà, ṣùgbọ́n láìpẹ́ tó ti fún wọn ní blue báyìí, wípé ààyè àti àǹfààní wà fún wọn láti pe nọ́mbà náà, wọ́n sì máa fún wọn ní ìtọ́jú tí ó péye. Tẹ́ bá gbàgbé, ìjọba ìpínlẹ̀ Èkó ó ń ṣe takuntakun lórí ọ̀rọ̀ COVID-19 yìí, bó ṣe máa kásẹ̀ ńlẹ̀. Wọn ò fẹ́ kẹ́nikẹ́ni kó lùgbàdì àìsàn yìí dépò pé ó máa wá lù ú, ó máa jásẹ̀, ó dà pé ó máa kúrò lórílẹ̀‐èdè, lórílẹ̀ àgbáńlá ayé, tó máa já sí pé àwọn ò fẹ́ náà ṣe gbé ké wọ́n ní kò sí ààyè fún COVID-19 ní ìpínlẹ̀ Èkó. Èmi bá ní bàbá ẹ̀rọ àpẹ ṣòjọ́rọ́ díẹ̀ o. Ah, ìpínlẹ̀ Èkó nìkan, orílẹ̀-èdè Nàìjíríà ńkọ́? Nítorí pé ìpínlẹ̀ Èkó, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ló wà nípínlẹ̀ Èkó. Kò sí èdè, kò sí ẹ̀yà, kò sí ìpínlẹ̀ tí ò sí nípínlẹ̀ Èkó. Káàkiri orílẹ̀-èdè àgbáńláyé wọ́n wà nípínlẹ̀ Èkó. Ẹ̀ bá yẹ ká kúfẹ̀ sọ pé kò sí àyè fún COVID-19 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kúṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ní gbogbo ìgbà. Ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run á pín lérè. Àwa náà tá à ń gbé sáfẹ́fẹ́, Ọlọ́run á pín wa lérè. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àkú ní fi àní tẹnugbó bí ọwọ́ títí ọjọ́ Wednesday tá a máa ní pé àkú ọjú àkú àmójúbà ọjọ́ àánú. Èmi àti ẹ̀mẹ̀wà mi, gbogbo wa pátápátá là ń dágbére fún wa lórí ètò Kíni Ká Ṣàlàyé títí òní yìí. Ẹ̀yin ọlọ́jọ́ bíi oṣù November tẹ̀jẹ̀ olólùfẹ́ wa, ẹ kàn sí wa ní gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Ẹ̀yẹ ẹ bá mi sọ̀rọ̀ lórí Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian Instagram, ẹ sọ orúkọ yín àti ọjọ́ ìbí tó wà nínú oṣù yìí. Ẹ lè tẹ̀ sí ojú òpó Empress, ẹ lè tẹ̀ sí ti Fowó Push, owó posh mi tí ẹ̀ mọ́ yẹn ń pè mọ́ bínú, ẹ ṣáà máa rí ń bẹ̀. Ẹ lè tẹ̀ sí ti Freeze, àbí kí nìyẹn pé tiẹ̀, èèyàn Babátúndé Àkàndé ó ní Freeze àbí Freeze lòún jẹ́. Ẹ lè tẹ̀ síbẹ̀, ẹ ṣáà kàn sí wa. Á kì í ní ti kíni torí tí yín la ṣe wà bí Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo ala máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé,